Ó wá pẹ̀gbẹ́ ẹ̀ jáde àbí kí ló dé?
Àwọn tó jẹ́ ẹ̀dá mi, mo kà orú mu mi.
Orunú mú ẹ.
Màámi, ẹ máa wọlé, ẹ má dára yín láàmú, ẹ jókòó.
Kí ló dé ògbọ́ ẹgbẹ́ ẹ sọ pé orú mú láti inú?
Wọ́n tún ti gbá wọn ni.
Ege.
Customer dáadáa ni wọ́n.
Ó tún ti lọ dowó nù lọ́dún yìí.
Màámi, mo ti sọ fún wọn pé tán bá fẹ́ lọ àjàbí umra, Ali Yusuf International Travels and Tours ní kó bá lọ. Àìmọye èèyàn tí mo ti introduce wọn tó ẹni pé wọ́n délé báyìí, wọ́n ń dúpẹ́ ni. Ziyara ọ̀fẹ́ ní Mecca àti Medina, accommodation wọn kò lẹ́gbẹ́, hospitality wọn báyìí 100% ni. Hòtẹ́ẹ̀lì tó máa gbà fún yín báyìí, ẹgbẹ́ aram ló máa wà. Mo ti sọ fún àwọn ni wọn gbọ́.
Ah, Ali Yusuf.
Kí ló tún dúró dè? Máa bọ̀ ní Àlù Yusuf International Travels and Tours tó kalẹ̀ sí nọ́mbà 50 Ìṣàgá Road, Owódélé bus stop, along Blue Road, Sùúrùlérè, Lagos, 08035124441. Ọ́fíìsì wa wà nílùú Ìlọrin, Ìbàdàn, Ọ̀yọ́, Ayétòrò. Àlù Yusuf International Travels and Tours, ìbẹ̀rù Ọlọ́run.
Ojú tó lé tẹlifíṣàn lóde, ẹ̀yin ará ẹ̀ mọ́ wá wò wá o, ó mọ́gbọ́n wá, ó tún mú làákàyè wáyé. Ojú tó lé tẹlifíṣàn là ń fẹ́ o, ojú tó lé tẹlifíṣàn là ń fẹ́. Ẹ̀yin èèyàn wá, ojú tó lé tẹlifíṣàn ó ní ẹ máa wò nígbà gbogbo. Bẹ́ẹ̀ bá bẹ nílé, ẹ ń bẹ nínú mọ́tò ni, ọ̀ ń bẹ níbi iṣẹ́, oníṣẹ́ ọwọ́, ìwọ lákọ̀wé, bọ́ wà níléèwé ńkọ́, máa ń wojú tó lé tẹlifíṣàn. Bó jẹ́ níṣẹ́ ọwọ́ ni ọ́, bó ṣe níṣẹ́ oṣù, ojú tó lé tẹlifíṣàn ní bàbá kàmbólójọba nínú mú. Ẹ mọ̀ pójú tó lé tẹlifíṣàn ìjọba láàrin gbogbo gbogbo tẹlifíṣàn yìí pátápátá.
A dúpẹ́ fún Ọlọ́run ọba tó ní wá, tó lẹ̀mí wa, tó ní gbogbo ta ni, ọba tí ò ní kú láéláé, ọba tí wọ́n bẹ ní gbogbo gbà. Ẹ àti lásìkò àti wà pẹ̀lú ọ̀kan gbé nínú àwọn àgbà ọ̀jẹ̀ olórin fújì, wọ́n gbọ́ pé ẹja ńlá òun náà ni ìwọ wa gbé ní ọ̀sán yìí. Àwọn àgbà bọ̀ wọ́n ní ẹnu ọlọ́fà láti gbọ́ mo ta. Àwọn náà ni wọ́n fi ẹnu dárúkọ, bó ti yẹ kó dún ní wọ́n ẹ̀ sáà fún lọ́kọ̀, but àfẹ́ kí wọ́n fi ẹnu ara wọn, kí wọ́n fi dárúkọ ara wọn. Bàbá.
Èmi l'Adéwálé Ahmed Kóńtà, student Fuji tó ń sọ̀rọ̀ nígboro kò pé méjì Ìdéwálé aṣọ Ọlọ́run ọba máa ní. Mo dúpẹ́ lọ́wọ́ orí mi Àyìndé o. Èmi ni Adéwálé Ahmed, student Fuji.
Student Fuji.
Kóńtà creator.
Ó ti pẹ́, ó ti pẹ́, kò tá pẹ́. Bàbá, lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, àwọn ìṣẹ̀lẹ̀ kan ṣẹlẹ̀ lágbolé Fuji tó jẹ́ pé ká pè ní ẹ má jà fi àwòrán sábà wọn sọ pé ní ìjà lágbolé Fuji, agbolé Fuji ò fara lẹ́nu ọjọ́ mẹ́ta yìí. Gẹ́gẹ́ bí àgbà ọ̀jẹ̀, bó ti jẹ́ pé ọ̀dọ̀ ìgbésẹ̀ tí ń wáyé, wọ́n ti ń parí ẹ̀, àwọn tọ́rọ̀ kàn wọ́n ti ń fi orin, wọ́n ti fi ń sọ pé ká má jà lágbolé Fuji lọ. Gẹ́gẹ́ bí àgbà ọ̀jẹ̀ nínú agbo náà, kí lẹ fẹ́ sọ?
Tèmi ní tèmi o, kó máa lọ bẹ́ẹ̀.
Kíjà náà máa lọ bẹ́ẹ̀.
Kó máa lọ ní.
Kí lẹ sọ bẹ́ẹ̀?
Ló máa provide elevation fún iṣẹ́ wa. The music, Fuji music world field has been dropped. Mo dẹ̀ wò ó pé I firstly did an interview tí mo sọ yìí pé wọ́n ní kí ni nǹkan tí mo rí àwọn ní Fuji. Mo ní wẹ́, àwọn kan wà tó jẹ́ pé ládà yẹn ló gbé wọn gòkè.
Lájà ìjà, ládà ìjà.
Mi tiẹ̀ fẹ́ sọ pé ládàjà, ládà yẹn, ládà tó gbé wọn gòkè, wọ́n ti rè dànù.
Ok, ẹni tó gbé wọn gòkè, wọ́n ti rí dànù.
Nǹkan tó gbé wọn gòkè.
Wọ́n ti rí dànù. Wọ́n wà pé àwọn ti gòkè àgbà.
Wọ́n ti gòkè àgbà.
Wọ́n ti gòkè odò káfárá tó já.
So wọ́n Anybody gain opportunity yẹn mọ́.
Ga.
Torí ẹ̀ ni wọ́n ṣe ń try láti peg many Fuji musicians tó dẹ̀ jẹ́ pé kò sí ní nínú orin, a máa ń forin táwọn síra wa ni. Ibi tó orin ti jáde, yàrá sí yàrá báyìí ni. Tí wọ́n bá wà, tí ẹnìkan bá, ìyálé wà ní yàrá bí, ìyàwó wà ní yàrá bí, so tó ìyálé bá sọ̀kò, ìyàwó náà dá lóhùn. Tó bí orin nìyẹn.
Ìtumọ̀ orin nìyẹn.
So kò sí ohun tó ń jẹ́ orin tí ò bá sí controversy.
Èébú. So controversy ẹ̀ ń sìn, ẹ̀yin wò pé Ọ̀nà kan tí orin fújì ó tún fi gbórí sókè orin
Kò ń ṣe orin fújì nìkan, my brother. Music in general. Àyìnlá Ọmọwúrà, ladder yẹn náà gùn. KSA àti Obey, Ladder yẹn náà gùn.
Obey.
Kollington Àyìnlá Àti Barrister, ladder yẹn náà gùn.
àti Barrister.
Wàsíù Àyìndé and others Fuji musicians.
Pẹ̀lú àwọn Òbésèré, àwọn náà gbóná ojú ara wọn.
Káti ẹ̀ má ti sọ tàwọn Òbésèré ní era àwọn Barrister yẹn, kò sí ladder tán gùn ju pé controversy lọ. So why should we be planning to perish the talent? Ẹni tó bá búyàn, ó fẹ́ wà elevated ni. Ẹni tó ń bú, ó máa wà elevated because wisdom lèèyàn fi ń control orin. Kọ́lọ́n gbà fún wa, kọ́lọ́n kọ́ wa mọ̀ ṣe.
Àmín.
Yeah.
Bàbá, ohun táwọn kan ti ń sọ lẹ́yìn pé ọ̀rọ̀ ilé ayé yìí, ó dàbí ìlú gángan ni, ibi tó kọjú sí nìkan ẹ̀yìn ló kọ sí ẹlòmíì.
N tó kọjú sẹ́nìkan, ẹ̀yìn ló kọ sẹ́lòmíì, yeah.
Ẹlòmíì sọ wípé Òṣùpá tó ń takọ̀rọ̀ sí Wàsíù Àyìndé pé látara èébú, látara controversy, òun ló máa fi ń jẹun. Ìyàwó lélẹ̀ kọ́ sẹ́yìn.
Ẹ now, nígbà tó ti jẹ́ method tiẹ̀ nìyẹn, tí èèyàn bá ní subject kan tó ń ṣe ní school, tó bá stop ẹ̀, brain ẹ̀ máa dull. So automatically, kò ń ṣe Òṣùpá nìkan ló wà into this line. Wàsíù Àyìndé náà, tí ò bá búyàn, yàtọ̀ sí pé ó ní other way tó ń gbà láti maintain. Mo gbọ́ tó kọrin kan gbà kan tó ní kí náà ti ń pè é, ohun tó ń ṣe nídìí iṣẹ́ fújì, ìlágùn òun nídìí iṣẹ́ fújì, kinní kan lórí iṣẹ́ fújì, which tó jẹ́ pàpọ̀ ara ẹ̀ ló ń pawó sí. Kò pawó fún anybody, kò kówó lọ fún ní fújì kankan. So why should you be saying that? Orin náà ni, orin ló ń ṣíwájú ọ̀tẹ̀.
Bẹ́ẹ̀ni bẹ́ẹ̀ni.
Tí a bá gbọ́rú nǹkan bẹ́ẹ̀ yẹn, gbogbo life máa dull ni. Èmi ò dẹ̀ pray kó dull. I want it rotating. Yeah.
Then ara kan tí ó tún fa n tó wà ń ta náà ni fújì mi, mo ní fújì mi, fújì mi, wọ́n ní fújì mi, mo ní fújì mi tí.
Ìyẹn gangan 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 ni issue tó wà nílẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí. Alhaji Kollington tó wà in position láti handle gbogbo wa, òun dẹ̀ ló wà in position, òun ni gbogbo wa accept fún. But àwọn kan wà tó ń tẹ̀lé owó, tó ń believe pé Wàsíù ti lówó, so automatically tó bá pè wọ́n ní ìṣẹ́jú kan, wọ́n fẹ́ dáhùn lẹ́ẹ̀mẹ́wàá. So ẹni tí ò dẹ̀ Kollington, òun náà ṣíwájú wa, kò sẹ́lòmíì lẹ́yìn ẹ̀. Èèyàn kan sọ wípé wọ́n ti bí president FUMAN, ó ní wọ́n ti tò ó lẹ̀. Ẹ jọ̀ọ́, níbo náà fẹ́ torú nǹkan bẹ́ẹ̀ yẹn lẹ̀ sí?
Kí lónà tó?
Pé wọ́n sọ pé
tí wọ́n ti gba aṣáájú lọ́wọ́ Kollington, wọ́n ti gbé fún K1 ni.
Barrister, nígbà tí Barrister wà láyé, ló ti sọ pé lẹ́yìn Barrister, Kollington ló kàn. Lẹ́yìn Kollington, Wàsíù ló kàn. Ẹ jọ̀ọ́, ṣé ó ti ro gbogbo every Fuji musician pin ni? Ṣé anybody ò lè wà elevated mọ́? So which means wọ́n fi ẹgbẹ́ yẹn conquer Fuji musician láti wà elevated ni.
Ìyẹn FUMAN.
Yeah, kò sí nǹkan tó wà fún, because you cannot be there gain anything. Kàn máa náwó ẹ lọ, máa náwó ẹ bọ̀ náà ni.
So kò sáfàní kankan nínú ẹgbẹ́ FUMAN fún àwọn onífújì?
Ah, àwọn tó máa jàǹfààní ẹ̀ máa wà o.
Kò kárí, kò kárí, àǹfààní náà kárí.
Kò kárí. Àwọn tó máa jàǹfààní ẹ̀ wà because wọ́n máa ń ṣe àwọn program mi tó jẹ́ pé àwọn ara wọn náà pè síbẹ̀.
Àwọn ara wọn.
So
Bàbá, ẹ jẹ́ ká mú báyìí. Nígbà kan, Alhaji Wasiu Ayinde, àwọn Gbọ́láhàn, wọ́n kọrin kan, orin dowó orin dọ́là ló jẹ́ wọn dúpẹ́ ìgbà mùsùlùmí. Àwọn akọrin yẹn, wọ́n dárúkọ àwọn tó ń fújì látàrí ajíwèrè, ibi tí wọ́n lọ fi Barrister sí.
Number 13 ló fi sí.
Number 13.
Go and read it.
Ṣé bó ṣe rí nìyẹn?
Go and read it, number 13. Ṣé ẹni téèyàn bá jẹ, téèyàn bá mu, téèyàn ṣiṣẹ́ lẹ́yìn ẹ̀, Ṣé irú àpọ́nlé tó yẹ kó fún nìyẹn bí kò bá ṣe pé ó ń against ẹ̀? Barrister wà láyé, ó ń against ẹ̀. Barrister ló kọrin kan fún tó ní Pomposity record kan tó ṣe, Pomposity tó ṣe fún Leader Record. Barrister ló torí ẹ̀kọ́ gbogbo orin yẹn. Ká máa kéwú, ká máa ṣe kinní kan, gbogbo orú nǹkan bẹ́ẹ̀ yẹn. Barrister tún kú tán, 14 years rèé o tí Barrister ti kú. Tó bá máa di 16th of December, Ó máa pé 14 years.
December.
Ààrí anybody tó jáde lóní fújì. Gbogbo àwọn tó ń jẹun lọ́wọ́lọ́wọ́ ń sìn, gbogbo àwa tá à ń ṣeré, tá a ṣe ń exist, era Barrister ni. Òun ò ní, mo ti sọ, mo ti ní pé kò ní charisma.
Ìyẹn K1.
Yeah, leadership charisma is not there for him.
Kí lẹ rí, kí lẹ rò?
Thank you. Kò ní charisma because as approach manner sẹ ó ń destroy. Alhaji Kollington sọ pé òun nìkan igi kan ṣo tó ń dagbóru nìyẹn. Wọ́n ní pé ilé tó bá ń tòrò, ọmọ àlè ibẹ̀ ò tí ì dàgbà.
Wọ́n sọ ní tàbí wọn kan, wọ́n sọ ní tàbí wọn kan.
Tí ọmọ àlè ibẹ̀ bá dàgbà, ilé yẹn máa máa dàrú lọ ni. So òun ló ń da fújì láàmú dìsìn.
Ìyẹn K1.
Yeah, ọ̀nà wo la wá fẹ́ gbé gbà? Àdẹ̀gbàdúrà Ọlọ́run ní jẹ́ kó kú fún wa. Àgbàdúrà kó kú torí ẹni kò sẹ́ni tó máa rọra ẹ̀ pé kóun kú. But wọ́n ní láìpẹ́ gìrì àìfàwọ̀ ẹ̀sẹ̀ gbẹ̀dù, ìyẹn ẹ̀gìrì tó bá wúlò fẹ́ bí ni wọ́n sọ pé láìkú ẹ̀ kọ́lọ́run kó gbà fún wa.
Ah, síbẹ̀ ni. Tẹ bá rí K1 lẹ́yìn nìkan, lẹ́yìn àti ẹ̀ tẹ́ wà nù yàrá, kí lẹ máa sọ fún un? Ìmọ̀ràn lẹ máa gbà?
Mo máa advice ẹ ní kó tún wọ́ká because it's true. Mi tiẹ̀ rí mi kò tiẹ̀ lè happen nà for me o.
Pípé ìmọ̀ràn ẹ̀yìn àti ẹ̀
Àjọsí láti lẹ̀.
Ẹ̀ jọ sí àjọṣepọ̀ yín gan ò dámọ̀.
For long àjọ wa ò.
Kí ló ṣẹlẹ̀? Kí ló fàjà? Kí ló fa ká má jọ sí?
Àjà èmi I have my own policy. Mo hate kéèyàn máa sọ pé àfẹ̀mí, àfẹ̀mí.
Èmi nìkan, èmi nìkan.
Àfẹ̀mí, àfẹ̀mí. Tí ó bá possible kí Wàsíù máa pín engagement fún eléré káàkiri pé true mi ló fi gbà, true mi ló fi gbà, tó bá possible ni nǹkan tó máa máa ṣe nìyẹn. But ó dàbí Barrister sọ̀rọ̀, ó ní fújì tóun dálẹ̀ tóun ṣe, ó ní ṣóun nìkan lè wà ń bíbà yìí, kóun lọ ṣeré ní Kóun lọ ṣeré ní Kánò, kóun lọ máa lọ káàkiri.
Kóun lọ sí Kánò, bẹ́ẹ̀ ni.
It's not possible. N tí ò bá possible, kò possible ni. So everybody máa ó nítorí ọmọ ọba àdáràn wọ́n ṣe sọ lórúkọ tí.
ṣe lórúkọ
That was one interview tí mo watch tó jẹ́ ti Barrister.
Àgbòjẹ nínú ilẹ̀ fújì, kí lẹ fẹ́ sọ fún Saheed Òṣùpá?
Ọlọ́run ló ní orí bẹ́ẹ̀.
Kí lẹ fẹ́ sọ fún Saheed Òṣùpá?
Ah, akin ọmọ ni, akin ọmọ ni. Mo dẹ̀ gbàdúrà fún pé kọ́lọ́ má jẹ́ kó kún kékeré, kó má kí ọ̀tá má rẹ̀ yẹn, kó rójú ráyè, torí pé bí mo ṣe wà nísìnyí, àwọn kan máa ń pè mí ní rọ̀gẹ́dí.
Bẹ́ẹ̀ni, wọ́n lẹ́yìn náà burú.
Yé.
Ẹ̀yin kan rẹ́rìn-ín, ẹ̀yin kan wọ̀ pé mo burú.
Ṣé wọ́n ní mo burú? Ẹ òótọ́ ni mo burú. Kò dẹ́ ṣe pé mo burú, mo ní policy ni. I have my policy and I'm disciplined with it. Mi fẹ́ ìrẹ́jẹ. Àwa méjì ò lè jọ wá ń sìn kí ìwọ nìkan fẹ́ sọ pé ìwọ nìkan, ìwọ nìkan, ìwọ nìkan. Ó ti sọ pé fújì, fújì mi.
Ìyẹn K1.
Yeah, so possible.
Àwọn kan ní classical fuji ló ń sọ.
Kí ló jẹ́ classical?
Ètò gbé wọ́ lọ́nà mú classical fuji wá pé fuji.
Ṣé Classical fuji, ó mention classical fuji.
Wọ́n ní kò kàn lá ní bí nǹkan tó ń sọ nìyẹn.
Kò Ó yẹ kó là, tó bá máa là, èmi náà lè sọ pé kòńtà mi.
Ẹni yẹn ní bí òbí sì lè ṣe mọ́sàkásá.
Tí n bá fẹ́ sọ tèmi sìn, kí n sọ pé kòńtà mi ò lórí stage, ó ṣó dẹ̀ possible kí n sọ pé kòńtà mi? I'm not the one performing that kòńtà. Èmi kọ́ ni máa lùlù, èmi kọ́ ni máa gbére, èmi kọ́ ni máa lu jazz. So ó wà scanty. Mi ì lè sọ pé kòńtà mi because kòńtà wa ni. Àwa la àjọ máa ṣa ara wa jọ tá a fi máa play kòńtà mi. Tí n bá dá dúró sí, ṣé èèyàn kan lè dúró kó sọ pé àwa dé?
Kò possible.
Àwa dé, àwa dé o. Mo ṣe dókòó nìkan kí n wá sọ pé àwa dé.
Wèrè, wọn ti sọ pé ó ti ń ta sí orí ọpọlọ ẹni yẹn. So àwa dé yẹn, orí stage ló ti wà. So èmi dé, mo lè sọ níbi báyìí, èmi ni mo dé o. But Fuji ò belong sẹ́nìkan.
Nìkan.
Bí Fuji belong to every other Fuji musician. Ọmọ tá a ti bì, ó sì máa kọ Fuji. Tí wọ́n ti bì rárá rárá rárá, ó sì máa kọ Fuji. Tọ́lọ́run dẹ̀ máa gbà fóun náà. So kí wàá ní kí là ń bá ká, kí là ń gbé tá à ń gbé?
Bàbá, nítorí àsìkò yín, ká tó máa lọ, nítorí àsìkò yín, orin fújì, báwo lẹ ṣe débẹ̀? Ìgbà wo lẹ bẹ̀rẹ̀?
Ṣé kò yẹ kẹ́ ti bẹ̀rẹ̀ yẹn síwájú?
Ẹ bóyá Èmi ni mo ní interview mi.
tó wà lórí ọkàn yín.
Èmi ni mo ní interview mi. Èmi ni mo ní interview mi.
Bẹ̀tẹ̀ kọ́kọ́ ló máa wò.
Èmi kọ́ máa wò bọ̀ tèmi.
Ṣé o mọ̀ pé àwa la máa wò?
Ẹ̀yin lè máa wò bọ̀ tèmi, bọ̀ èmi ni mo ní interview mi.
Ok, adẹ́gbà bẹ́ẹ̀. Fuji music, Ọlọ́run bá ló ní ó máa jẹ́ṣẹ́ mi, because daddy mi àti mummy mi, most especially daddy mi, he was an engineer at SUA, number one black tó wà ńbẹ̀. Then I was born from Abino family in Lagos ní Olówógbowó. So then daddy mi ń portray pé kí n di doctor àbí kí n di lawyer àbí kí n wá ṣe engineer Bíi tiwọn.
Engineer bíi tiwọn.
But gbà tó dẹ̀jọ́ náà mi kò gbàbẹ̀ kan tí mo ṣe ń jẹ́ student Fuji nìyẹn o. Láti school ni mo ti gbéṣẹ́ Fuji dání. Kí n tó bẹ̀rẹ̀ school gan, mo ti jí wéré ní Bàrígà. Mo kọ́kọ́ jí wéré l'Abẹ́òkúta. From there mo wá sí Èkó. Mo ṣáà Ọlọ́run ṣáà bá ó gbàkóso, because at earlier stage lọ́lọ́run ti ṣílẹ̀kùn àánú fún mi, tíṣẹ́ Fuji ti
Ti ṣe fún yín.
Easy fún mi, tó dẹ̀ gbòòrò mọ́ mi lọ́wọ́. But kí eyín kan tó bá eyín tó bẹ eyín ajá jẹ́, kíní kan tó bẹ eyín ajá jẹ́, òun ni pé mi mọ bọ́n ṣe ń sáré ní àṣà díẹ̀, torí mi believe nínú ẹ̀. Mo ṣáà believe pé Ọlọ́run tètè ṣàánú mi. Bó dẹ̀ ṣe ṣàánú mi yẹn, ó ti ṣàánú mi náà nìyẹn. That was my belief. Bẹ́ẹ̀ mo á ṣe wàá rí n sìn pé ah
Ó kọjá, ó jù bẹ́ẹ̀ lọ.
Bàǹtẹ́ kíní kan wà tán máa ń sọ pé ó ju bàǹtẹ́ onírù. Òun níṣẹ́ Fuji, because tí nǹkan bá blow, tó bá mì, ah, ìgbà yẹn ènìyàn máa mọ bí ilé ayé ṣe jẹ́. Ọlọ́run má dọ́là wa padà sẹ́yìn.
Àmín, àmín.
But I still thank God because dọ́là orin náà mo ṣe ń kọ.
Má ṣe.
Mi tí gbàṣẹ́ mi, wọn tí ṣílẹ̀ epo fún mi, wọn dẹ̀ tí máa kó mọ́tò fún mi pé kí n máa tà gẹ́gẹ́ bí motor dealer. So I'm still a singer, everly on stage, evergreen.
Tẹ kóńtà tẹ̀ ń jẹ́, kí ló forúkọ yẹn?
Ah, ẹ ti béèrè orúkọ kíní yìí rí dáadáa tipẹ́tipẹ́.
Ẹ ká tó ẹ pé àsìkò ayé àwọn social media la wà yìí. So Òwútú rè, Òwútú FM ní òǹkà ẹ ti sọ fún rí ojú tó lérè.
Ẹ ti kọ́ sí pépà rí o.
Àti kọ́ sí pépà rí ẹ.
Aláròyé o.
Ẹ so
Ẹ kóńtà ní abbreviation mi. K yẹn, ó dúró for king. O, ó dúró for of. N for new. T for talented. A for artist. That is king of new talented artists. Ìtumọ̀ ẹ̀ nìyẹn.
Ìtumọ̀ kóńtà, ìgbà tẹ́ ẹ gbọ́ ẹ̀ mọ̀ ìtumọ̀ kóńtà, òun náà bá ti sọ yẹn o. Òyìnbó gan-an fi tú fún wa.
Bẹ́ẹ̀ni.
Bàbá ẹ, torí àsìkò Ẹ̀já torí àsìkò.
Ohun tó bá jáde nìyẹn. Because mo ṣì wà school nígbà yẹn tí Tí mo ṣe workings on my success.
Nígbà yẹn. Ok, how many album lẹ ti ṣe?
Amen.
Album lẹ ti ṣe?
Mo ṣe album to my record, mo ṣe mẹ́fà.
Mẹ́fà. Ẹ dárúkọ àwọn tó bá rántí mẹ́.
Mo ṣe Shake Your Body. Mo ṣe Never You Be a Lagos Looker. Mo ṣe I Respect Elders. Mo ṣe Konta Dimension.
Mo ṣe Òdodo Ọ̀rọ̀ ló gbẹ̀yìn ṣá. So ìkan tí wà Current Suzy, Kunta Dimension. And okay, Shake Your Body, Never You Be Lagos Looker. I Respect Elders, Current Suzy, Kunta Dimension, Òdodo Ọ̀rọ̀.
Òdodo Ọ̀rọ̀. Ẹ ká tó máa lọ, ó kún kankan mẹ́ta tẹ̀yìn tá a máa sọ̀rọ̀ lórí ká tó máa lọ, a máa lọ. Àwọn ní contemporary Àwọn àlọ́ àmọ́ àṣẹ lásìkò yìí.
Ẹ má ní ká máa lọ. Ẹ lè ní ká máa lọ.
Àwọn ní contemporary yín náà, àwọn onífújì.
Contemporary mi pọ̀ mi, I cannot even mention because there are too many.
Ok, ẹ dárúkọ díẹ̀ káwọn èèyàn mọ ibi tí kọ́ńtà fi sí.
So torí tí n bá ní kí n lọ máa dárúkọ, mo lè omit àwọn kan. So àwọn tí mo bá dẹ̀ omit yẹn, ìbínú ni. Kan tá à ń fà lọ́wọ́lọ́wọ́ yìí, kan tá à ń pè ní ìjà nìyẹn. Ṣé ó yẹ kí wọ́n má lè dárúkọ mi? I have contemporaries at Lagos. I have at Abẹ́òkúta, Ogun State. I have at Ibadan. I have at Ìlọrin. I have at Ọ̀ṣun. So gbogbo àwọn yẹn, ṣé mo lè rántí wọn?
Ṣé a mọ̀ pé iṣẹ́ tí èèyàn máa ń ṣe láyè, èèyàn á ní àwọn kan tó jẹ́ bí ìmúlẹ̀yàn nínú ìròyìn sìn àní tiwa. Tẹ bá ti mú Tàfíkì, tẹ mú Kazeem, tẹ mú àwọn Àjọkẹ́ Òrèǹté, tẹ mú àwọn Láìdé, tẹ mú àwọn Tóyìn, àwọn RMs, tẹ mọ̀ pé àwọn Rahman, ẹ mọ̀ pé category àwọn èèyàn ojú tó lé nìyẹn.
Ẹ máa ń kóra
Ẹ àwọn olè jẹ́ ìmùlẹ̀ tí Ẹ kọ́ńfọ́ ìlà wa.
Convoy ilẹ̀ wa. Àwọn ò lè ṣe bẹ́ẹ̀ torí iṣẹ́ wa ò gbà.
Ẹ ọmọ aláwọn kan tẹ pé ah, ẹ máa wò pé ah, nínú fídíì sẹ èmi àtẹni ìmùlẹ̀ mi ni ó máa ní ó máa ní.
Mo ní pàdé mi kan wà lábẹ́òkúta, wọ́n ń pè ní Kẹ́múyẹ.
Kẹ́muyẹ, ok.
Ramani.
Ramani Kẹ́muyẹ.
Kẹ́múyẹ is my close friend. And kí Ọlọ́run kó foríjì Alhaji Sawaba Ìyàndá.
Ok, lásán àbá ewé ńlá.
Ya. Àjọ close nígbà Wàhídì Àkàngbé.
Àkàngbé, ok.
Àjọ wà náà ni. Alhaji Fancy Ayé.
Ayé Àlàmú, ẹ̀hẹ́.
Ẹ̀gbọ́n mi ni bẹ̀tà jọ wà ní. So it's a person tí mi gbọ́dọ̀ gbàgbé láéláé. Àdáwà Super.
Fa Délé Abíọ́dún.
Délé Abíọ́dún onífújì.
Ok, Délé Abíọ́dún fújì náà wà.
Yeah, wà. Àdáwà Super onífújì. Ìyẹn náà wà ń bẹ̀. So a pọ̀ ṣá torí mi ò lè, I cannot just even
Ẹ já máa lọ. Fóònù nọ́mbà yín, àwọn tó fẹ́ pè sí òde eré, àwọn fẹ́ ṣègbéyàwó, kó àgbà ìṣílé, àwọn tó ń ṣe dé ẹ, àwọn ará Badagry, àwọn Badagry day, àwọn ará Ìbẹ̀jú, wọ́n fẹ́ ṣe Ìbẹ̀jú day.
Ìlà máa ṣe dé, ìlà náà máa ṣe dé.
Ẹ mọ̀ là.
Ìlà ẹ̀ wọ́n máa ṣe dé.
So nọ́mbà mi ni 080
So 080
333 20 120.
333 20 120. Ẹ bá pínlẹ̀ kan sí.
080 333 20 120.
080 333 20 120.
Mo lè tún ní another one tí mo tún lè sọ pé tí wọ́n bá pè kan tí ò bá lọ, wọ́n pè yẹn 080 25 22 42 32.
Ó yẹ pé. 080 25 22 42 Ẹ pè lẹ́ẹ̀kan sí.
080 25 22 42 32.
080 25 22 42. Ó yẹ fún ní kásẹ̀ ní ká máa lọ lé wa.
Ká máa dúpẹ́ fọlọ́run ọba Àyìndé o. Ẹni bá dúpẹ́ oore, ó di dandan kó gbà mí sí i. Mo dúpẹ́ tèmi kò ń tákìrì ètò ọ̀yà Adéwálé Ṣómólú Bàrígà number one tí òṣòlùwà ẹ̀ Adéwálé. Ẹsẹ̀ gírí ní ilé àǹjọ̀fẹ́ àǹjọ̀fẹ́ kú ààrẹ ní kankan. Àṣírí ẹ̀kọ́ mi ò ní tún lójú ewé.
Àmín, àti ìbò wa nù ní tú ó dàbọ̀.